Babe, I need money.
Really, babe? I carry you as Olosho last week. This week, I don become babe.
Kó dẹ̀ wá rí o, first time tí màá ṣe nìyẹn. Mo dẹ̀ wà fortunate láti meet man of my dreams. On the flip side, àwọn ọmọ tó ń ṣe yẹn kì í ṣe pé ó wù wọ́n náà o. But situation ìlú yìí náà ló sún wọn sí. Don't, babe. I want to give you the ride of your life.
Kò gbé call.
Hey.
Chill, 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 chill. I know pé owó ló need.
Owó náà nìkan kọ́ mo need now.
Come, come. Take, this is my ATM.
So what's the pin?
What's the pin? It's fine. 9468.
Wèrè ò gbé call.
Ah.
Kò gbé.
Ṣé time ìlú wa yẹ kó wá tó wá má gbé call mi?
All right, jẹ́ n sáré gbé call yìí.
Okay then. Thank you, baby.
Hello, Faka.
Rocky, mo ti ń pè ẹ́ látẹ̀kàn, ò gbé call ẹ̀ náà. Tán TV ibi tó wà sí kò wo nǹkan tó ń ṣẹlẹ̀. Tán sì sìn.
Àlàyé, mo dẹ̀ sọ fún yín, mo sọ fún yín bọ́ ẹ gbọ́ràn sí mi lẹ́nu, kí la fẹ́ ṣe báyìí?
Lọ́jọ́ ọjọ́ sí àwọn àgbà ìhùwà ìbàjẹ́, àní má bá hùwà bàjẹ́, àṣìgbà fún wọn ni. Ẹ jáwọ́, ẹ jáwọ́ nínú àìdá. Ẹ jẹ́ ká lọ jáwọ́ nínú àìdá. Lọ́jọ́ ọjọ́ sí o, àwọn àgbà ìhùwà ìbàjẹ́ yìí. Bàbá hùwà bàjẹ́, ó ṣìgbà fún wọn ni. Ẹ jọ̀wọ́, ẹ lọ jáwọ́ nínú ìwà àìdá. Òwú, ẹ jọ̀wọ́, ẹ jáwọ́ nínú ìwà àìdá. Ohun tí ó dá ò dá, kò lórúkọ méjì, kò dá ló ń jẹ́. Ohun tí ó dá ò dá, kò lórúkọ méjì, àìdá ló ń jẹ́. Ayé òkùnkùn la mi gbé, òkùnkùn ṣùgbọ́n ayé, ayé òkùnkùn la mi gbé.
In the beginning, God created the heaven and the earth. A fight came up in the heaven between the angels and Lucifer. Lucifer and his servants were sent away from heaven. And among the fallen angels of Lucifer is Asmodeus, who is the seventh prince of hell and lust. Asmodeus is the demon of lust, marriage failure, adultery, gambling, and fornication. Angel Raphael banned Asmodeus never to come back to earth until now.
Òkùnkùn la mi gbé, kí la ó ṣe ṣàyè sí? Ìwà àbàjẹ́ gbayé kan, àní báwo la ó ṣe ṣàyè sí? Ìwà ìbàjẹ́ gbayé kan.
Wetin be all this thing?
Wetin be all this wetin? Nǹkan tó ń wo yìí, you can record it and watch it later. Ṣebí PVR decoder là ń lò. No change wetin? No change wetin? I said I want to watch football. This is a live match now. Look at it. I'm missing it already. Oh, over 20 something minutes. Any small thing, why don't I take a personal for you?
Fola. Fola. Why you no record your own? Make me watch my own show. Eh?
Are you deaf or something? I said it's a live match. Kí ló ṣe wọ́n woman yìí now?
You go give me that remote.
Wetin? Collect am for me.
Give me that remote.
Jágbà lọ́wọ́ mi.
Give me that remote. You push me, abi? You won't start.
We start together.
Don't worry. I no fear.
I no fear àwọn náà. I no fear ẹ jàre. Wo, èmi ò mọ tó mọ nǹkan tó sọ o. Àmọ́ gbogbo nǹkan tó bá sọ, nǹkan tó bá túmọ̀ sí, same to you. I wish you the same. Rubbish woman.
Daddy, why are you shouting at Mommy?
It's not me. I am not shouting. It's your mother that started it. She started it. She's here.
Shebi you see wetin dey allow my baby?
Wetin I see? To see what? To see what?
Why are you always doing this? Mommy, let him be.
Okay, my darling, thank you.
Oh, Karina! Karina, chop one be by. Yeah, you lost it.
Ṣé o gbọ́ daddy ní kí n mú ẹ wọlé? Máa bọ̀.
Give me that remote.
Kóbìnrin wa kó máa ṣe rádaràda pẹ̀lú mi, kí lẹ́yìn fa gbò yẹn.
Give me that remote.
I am your husband. I have every right to change anything anytime tí bá jágbà lọ́wọ́ mi.
Fola, you wan start. You wan start this night.
Chioma.
And I get your time.
Chioma.
I get your time.
Chioma.
Ẹ lọ jáwọ́ o nínú àìdá. Ohun tí ó dá ò dá kò lóko méjì, kò dá ló ń jẹ́. Jẹ́ ń lè gbẹ̀rí ẹ jẹ́ nígbà òjò, nígbà ẹ̀rùn, lọ́sàn-án àti lóru. Àti ní kàkíyèsíyà tí ní náà máa sì yé. Pé kí wọ́n lọ jáwọ́ o, ohun tá a bá ti sọ, ó ti di múlẹ̀ o.
Richie! Richie, oh my God!
Babe, that's all.
Don't má fọwọ́ burúkú ẹ̀ kàn mí. Don't you dare touch me!
Why? No, baby, why? Tó bá ti dé láti ibi iṣẹ́ báyìí, ó máa ń kanra mọ́ mi. Kí ni mo tún ṣe fún ẹ?
Is this not enough reason? Eh? All you do all day is eat pizza, take ice cream, and lazy around doing nothing. Ọkùnrin kùnrin, odidi baálé ilé ṣoṣo fẹ́ pa mí ni. Ha!
Babe, why would I want to do that? Why tí ṣe máa pa ẹ́? Ìgbà tí mi ò ní sense, ṣé kí n para mi ni?
Báwo ló ṣe máa níṣẹ́ when you're too damn lazy? You are always between jobs, always.
Okay, babe, see, I am so sorry. Má bínú, jẹ́ kí n run cold shower fún ẹ, kó jẹun, kó wá fìfẹ́ hàn sí ẹ.
Ó yọ lára ẹ̀ pẹ̀lú gbogbo àwọn nǹkan tó ń jẹ ìlú fi máa improve. Bẹ́ẹ̀. Wo wo wo, mò ń wọlé lọ báyìí sìn. Yóò mọ̀ kí mo níṣẹ́. I'm not jobless like you. I've been working all day. Mo fẹ́ wọnú ilé rẹ̀, mo fẹ́ lọ relax báyìí. Tó bá wọ inú yàrá yẹn jọ. Don't you even dare touch me. Má fi ọwọ́ ẹ̀ kàn mí. Ṣùgbọ́n.
Má bínú jàre.
Kò sí nǹkan kan, sir.
Don't tell me that. Jẹ́ kí n wo nǹkan tó wà lọ́wọ́ ẹ̀.
Kiss, kiss.
Kiss?
Condom.
Kọ́.
Níbo ló ti rí lẹ̀?
Inú ṣòkòtò yìí ni sá.
Ṣòkòtò ìyàwó mi.
Bẹ́ẹ̀ ni sá.
Okay. Máa ṣiṣẹ́ lọ.
Yes, sir. Yes, sir.
Clara! Clara!
What is it? Why are you screaming my name? What?
Why am I screaming your name? Okay, fine. Look at what the laundry man found in your pocket.
What's up, baby?
I'm good now.
What do you care for?
That one is fine.
This one, right?
Yeah, that's fine.
This one is okay.
Yeah.
Okay. Oh.
That's my baby.
Yes.
Ṣùgbọ́n nǹkan kan wà tí mo like nípa ẹ̀. You see, there is one thing I love about you. You are too beautiful. You are just like your mom. Ṣé bí mo sì náà ṣe fine lélẹ̀? Mo rí wọn ní picture. Ṣé mo ọkàn? Ṣòro mo bá sọ pé kí a ṣe ọwọ́ kan bí báyìí náà ká tó máa lọ because I'm totally full. Oh yeah.
Hotel kan là ń lọ ni wọ́n ní ọwọ́ kan.
Bó ká kàn ra fọwọ́ kan ká fún yẹ.
Come on. Come on. Don't this.
Why to say you embarrass me? Why to drag marriage wa nínú mud?
Is that why you're screaming my name? Is that why you're shouting? Wo, wọ́n pè fún wa lọ́fíìsì ni. Mo dẹ̀ ti atọ́ngàn sef torí kò sí nǹkan kan tí mo fẹ́ fi ṣe.
Okay, fine. Look at. But one is missing in the park.
Wo Richard, mi ò, mo ti sọ fún ẹ bóyá nínú jacket mi, mo ti sọ nǹkan tí mo fẹ́ sọ, mo ti sọ yẹn. I'm not interested in saying anything further.
Ní orúkọ Jésù Kristi a gbàdúrà.
Àmín, àmín, àmín lórúkọ Jésù. Praise the Lord.
Hallelujah.
Praise the Lord.
Hallelujah.
Praise the living Jesus.
Hallelujah.
Hallelujah. Oh yes. Ah.
Mo ní kí Mọ́rìlì wá pè yín wá, ó kọlẹ̀kùn yẹn títí títí ẹ̀ ṣí fún mi.
Bẹ́ẹ̀ ni, ìgbà tó ń kọlẹ̀kùn yẹn gbogbo ẹ̀ ni mò ń gbọ́ mọ̀, but ìgbà yẹn mò ń ṣe prayer, so mi ì fẹ́ break communication èmi àti Ọlọ́run ni mi ṣe tí.
All right, that's okay. That's all right. Because you know, àwọn gbàdúrà lóòótọ́, ó yẹ kí communication máa já.
Ọlọ́run náà dẹ̀ ló tún sọ wípé where two or three are gathered in my name, in their midst I am.
So, okay, that's all right. That's all right. Ìwọ tiẹ̀, ṣé o ti ṣe gbogbo iṣẹ́ tó yẹ kó ṣe láàárọ̀ yìí? Ẹ́?
Kí ló ṣe é Mọ́rìlì tó ń gbọ̀n?
Rárá, mo fẹ́ lọ ṣe nǹkan tí láti mọ́mí, ẹ má dá mọ́mí lẹ́yìn tí láti bá ti bèrè ọ̀rọ̀ lọ́wọ́ báyìí ṣe wọ́n máa orí mi ló tó ṣe.
Ẹ pẹ̀lẹ́ àǹtí pé kéke nílẹ̀ kẹ̀kẹ́ rẹ̀ dìkẹ́ wá lọ sùn.
Mo ti kọ́ wa.
Wow. Hello, ladies.
Hello. Good afternoon.
Good afternoon. I hope you are enjoying your spa day.
Yes.
Okay. My name is Abimbola. I own this small place, and I hope you find our service okay. Thank you. Okay, let me just use this opportunity to tell you that we also do pure herbal cream mixing, and it's 100% organic. Excuse me, ladies.
Well done, well done.
I like my hair.
Hi, darling. How are you?
Kí ló dé? Ó máa fine yàtọ̀ lé ní.
Thank you.
Let me see.
No, no, let's go into the office.
Kí ló ṣẹlẹ̀?
There are customers here.
Ah, ah. Pé mi ò lè báyàwó mi ṣeré àbí kí ni, kò yé mi.
Do you know what? Let's just go into the office.
Má worry, má worry, èmi gan ò tiẹ̀ pẹ́. Mo kàn ní kí n breeze in, kí n breeze out padà ní. Èló lẹ ti pa, èló ló wà nílẹ̀?
Do you know what? Let's go to my office. Okay, let's go and talk in the office.
I'm not disturbing them. Ladies, am I disturbing you?
Not at all.
Ẹ̀hẹ́n, òun náà dáhùn yẹn, not at all. Okay, má worry. Bisola. Bisola.
Sir?
Kí ló ṣẹlẹ̀?
Mo ń dá yín lóhùn.
Ó dáhùn dáadáa. Mélòó lẹ ti pa, kí ló wà nílẹ̀? Lọ kó gbogbo ẹ̀ wá fún mi, wá fún mi. Kí ló ṣẹlẹ̀? Kí ló tó wẹ̀ gbọ́n yẹn? Why is she looking at you?
No, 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 nothing. It's okay, it's okay. It's okay. Ó máa kó gbogbo ẹ̀ wá.
Ká gbogbo ẹ̀ kó bá mi nu mọ́tò mo wà sálẹ̀. Má pẹ́ rárá o. Okay? All right, ladies, enjoy the day yín.
Natural hair product tí mo bá yín sọ, èmi fẹ́ pick up then tàmátì ṣe product.
Yes, ẹ má bínú. Ẹ̀gbọ́n mi, àwọn natural hair products yẹn, madam mi náà request for.
Madam, why are you looking unhappy? You should not look unhappy, 'cause this life is too short.
This is what I go through every single day.
Madam, we are not complaining. You need to meet my husband. I'll pick yours over mine any day.
Really? No. Èmi ò believe pé ọkùnrin kan tún wà tó máa worst ju Tókunbọ̀ mi lọ.
My case is different. Na so so wahala my husband dey follow me drag every day. Mine is dramatic. And it's a big mistake.
My sister, you're very correct.
No, she's not. There's a perfect marriage.
Really?
Mine is. Well, ladies, you're welcome to my home. I have put into consideration what you have all said. And, well, I am willing to be your marriage counselor, even though you guys are not paying me. Well, if my marriage can be perfect, then there is a perfect marriage.
Really?
Uh-huh. Sherry, all you need to do is tẹ́yin àti ọkọ yín tẹ́ bá wà, gbogbo nǹkan kọ́ lèèyàn máa ń complain lórí. Èèyàn láti ní àmójúkúrò. Tí ẹ̀yin àti ọkọ yín bá ń jà, ẹ má máa jẹ́ kí third party kó gbọ́ nípa ẹ̀. That means nǹkan tó bá ṣẹlẹ̀ láàárín ẹ̀yin méjèèjì, you guys should just keep it between the two of you. Mistake kan tí àwa obìnrin máa ń ṣe, a máa ń compare ọkọ wa pẹ̀lú other men. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká má máa ṣe mistake yẹn. And lastly, okay, and you should make sure that you always pray about your marriage. Ìyẹn gan tí ẹ ló wá ṣe kókó jù. Always pray with your husband about your marriage. And you see that you have a perfect marriage.
Just like that?
Yes. Easy peasy.
But madam, tó bá jẹ́ wípé bí marriage ṣe easy nìyẹn, then why tí àwọn èèyàn ṣe máa ń divorce ara wọn?
Yeah, Bimbo, I'm with you on this one. Like, really, because if it was that easy, why do we see people divorcing every day?
Because they don't try. Nothing good comes easy. A ṣáà láti gbìyànjú ni. You just have to try and make it work.
Yes. I think I'm going with my marriage counseling. I'm in already. I will try my best to make my marriage work.
Okay.
Well, I think I'm in as well. In fact, I'm in.
Okay. Clara ò sọ̀rọ̀ ni.
What choice do I have? I mean, I'll try.
Okay, now that we have all agreed, ṣé ká máa fi ilé mi ṣe meeting point every Saturday or ká máa lọ sí church for counseling?
Hold on. What church?
Oh, sorry, that part.
My husband is a pastor.
Oh, wow. That's good.
My baby.
Stop. Don't touch me.
What happened? And see, let me tell you one thing. I've been noticing you, where you are acting somehow. Tí mo bá ṣe kankan fún ẹ, tó bá yẹ pé mi gangan mo ṣe, tell me, then I'll apologize.
Kò sí nǹkan kan. I just want to be left alone. Chris, jọ̀ọ́.
What do you mean? Kí bọ́lẹ̀ nínú mọ́tò ẹ̀? So, báwo ló ṣe fẹ́ kí n délé?
I don't care. Ọkùnrin ni ẹ́, order a cab or something. Just bọ́lẹ̀ jọ̀ọ́.
Ah ah. Well, maybe that is your mood for today, and I'll do that for you. Thank you.
Bọ́lẹ̀.
Ah, rárá, máa pariwo.
Get out of my car, Chris. Bọ́lẹ̀.
Ah ah. Come, kí ló.
Bọ́lẹ̀ ní mọ́tò mi.
Come, Clara, Clara. Jọ̀ọ́, ṣé mo ilé fi mí sílẹ̀ ṣá? Clara.
Baby.
Babe.
How's your day?
Good. How are you?
Fine. My day wasn't fine. I was just busy missing you.
I missed you too.
Are you sure you missed me?
Yeah, I did. Yes, I did.
Well, cup wà mí. Eléyìí tẹ́ fi mú láti náà gan.
Hello, Clara.
Hello, Chris. Torí Ọlọ́run, má bínú nǹkan tó ṣẹlẹ̀ yẹn. I'm so sorry. Jọ̀ọ́.
Oh, well, maybe no, it's normal. Normal. Kí ló ṣẹlẹ̀? Oh, okay. Ah, oh, wow, okay. Kí ló ṣẹlẹ̀?
It's not something I can tell you on phone, but níbo ló wà?
Oh, no. Ìgbà tí mi fẹ́ wà stranded, mo kàn rí hotel kan down the street, the finest hotel. So, I'm just in their bar now, I'm chilling.
Eh, okay. Send address to me, mo bọ̀.
Oh, okay, my sorry. You are coming? Are you sure? Àlàyé ńkọ́?
No, auntie, ó ti sùn, ó ti lọ nílé as usual. Send address.
Okay. I will text you the address now. All right.
Wait.
Sori, ó rẹ̀ mí gan, kí n kàn lọ shower then kí n wá sùn. I tell you.
Baby, we need to talk.
Àní ó rẹ̀ mí. Mo kàn fẹ́ lọ convenience kí n lọ shower then kí n wá sùn.
Baby, we never get to talk. All we do is have sex every day.
Look at who is talking. Is that not what you want? Ṣé nǹkan tó máa ń dùn mọ́ ẹ kọ́ nìyẹn ni?
Tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni. Èmi ni mo sọ pé Adégún tẹ́lẹ̀. Tí má dẹ̀ sọ pé kò gùn mọ́, kò sí anybody tó lè mú mi sí. I want to talk.
Mrs. Ade, okay, I'm all ears.
Ah, Tókunbọ̀. Kí ni nǹkan tó fẹ́ fi life ẹ ṣe? I would like to know. Kí ni nǹkan tó fẹ́ fi ìgbésí ayé ẹ ṣe? Because you cannot just continue living your life like this. You need to get something doing. Kí ló fẹ́ ṣe? Kí ni nǹkan tó fẹ́? Please tell me.
Sori, nígbà tó kọ́kọ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ ẹ̀, I actually thought nǹkan tó ní làákàyè ló fẹ́ sọ. But bó ṣe ń bá a lọ, mo ti rí i pé ọ̀rọ̀ ẹni tí ò ní ọpọlọ ló fẹ́ sọ. Yes, jọ, kí ló ṣe tẹ́nìkan ò ṣe rí? Ẹ́ kí ni? Kí ló ṣe fún mi? What? Just tell me.
Because I don't understand you. Téèyàn bá gbọ́ nǹkan tó ń sọ ń sẹ́ máa rò pé ó ti ra the whole world fún mi ni. And I try my best. Kò sí nǹkan tó fẹ́ tí mi ò ń fún ẹ. I make sure you are happy. Kí ló wá ń wá? Bó tiẹ̀ pé gbogbo effort mi náà, gbogbo wàhálà mi náà, pàbó ni àkókò jèrè ẹ̀ náà kàn ṣe dànù ni.
Ṣé mi ni mò ń ṣọmọ ni, Tókunbọ̀? No, tell me. Ṣé èmi ni mò ń ṣe ọmọ ni? Tó fi ń pè mí lágàn indirectly.
Sí, eléyìí kì í ṣe indirect, direct gangan leléyìí. Kò lórúkọ méjì, àgàn làgàn jẹ́. Àbí is there any other name is called? Àgàn ni. Owó gbogbo fọgbọ́wọ́ ẹ̀ kúrò lára mi. Sí, jẹ́ n sọ nǹkan fún ẹ. Láti ìsìn lọ, mi ò ní sùn sínú yàrá yìí mọ́. Yes, I will make use of the guest room because mo rí i pé mo kàn waste time ara mi. I cannot be in this room with you for nothing. Tí máa ń wà ní guest room, tí máa kókó ń sùn, tí mò ń fara di pillow, tí mò ń fara da pillow, màá wọ̀ pé pillow ni. Kò jù bẹ́ẹ̀ lọ.
Please don't do that.
Don't do what?
Don't do that.
Don't do kíni? Kan tí mo ti do already.
Please, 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 please.
Kí ló ṣẹlẹ̀?
Please, don't go. Don't go, please. I'm sorry. I'm sorry. Ọmọdé ló ń dà mí lánàá. I'm very sorry. Please, I'm sorry. Okay, do you know what? Do you know? I'll give you anything. I'll give you any amount. Please. I'll give you anything you want, okay?
You sure?
Yeah, I'm very sure. Just say it. Anything.
Like anything?
Yeah, any amount. Just don't leave me now. You know I can't be without it.
Níbo ló wá forúkọ sí tẹ́tẹ̀lẹ̀?
I'm sorry. I'm sorry. Do you know what? All right, come, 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 come.
Kí la tó fẹ́ ṣe báyìí?
Ah, I can't wait. I'm come on,
Jẹ́ ń lọ convenient kí n kọ́ lọ ṣáà nà.
And come, do you do one first? Eh? When you finish this one, you go and bath. You come back and do another. I want to. I want to.
Okay, let me give it.
Hard one.
Let me give it to you the way it is.
Okay.
Sweetheart, ẹ kúlé o. When I left this morning, you were still sleeping. Láti ìgbà yẹn, wo time, ó tún ṣì wà ń bí.
Okay.
Baby, iṣẹ́ tó ṣe tuntun lé, let's go now.
Sorry, baby. Are you kidding me? Chioma, is this how you left in the morning?
Fola, I don't get you.
Ah, you don't get me?
Yeah.
Take a look at yourself. Kí ló ń ṣe, kí ló ń worry ẹ́? Don't you think or don't you know that you're a married woman? You're a married woman, for crying out loud, with a kid. Okay, tell me, what example do you want to give my daughter? Why are you dressing like a slut?
Who are you talking to?
Mommy, your dad, your voice and dad woke me up.
Baby, come.
Don't, sorry, baby. Are you okay? Hmm? Bella, you know what? You need to go back to bed now. Remember, you're going to school tomorrow and you need to wake up as early as possible. Hmm? Okay, go. Go.
Okay, Daddy.
Sorry, baby.
All right, darling.
Bye, baby. I love you. Daddy loves you.
Baby.
Kí ló ń pa ẹ́ lẹ́rìn? Oníranù, aṣẹ́wó ṣe onínàbì, àdáradá ọ̀ṣẹ́ bó ṣe rí.
Fola, you supposed to be happy.
Say wetin?
See your wife dey dress like this. Your wife is beautiful. Upon my effort. Why are you like this, Fola?
Which yeye effort? Which stupid effort are you talking about? Are you not ashamed of yourself?
You want to start your wahala?
Nonsense effort!
You want to start your wahala this night?
Do you want to beat me?
Oh yeah, hit me. If dem born you well, hit me.
I will beat you personally.
I go beat you.
Chioma, I'm telling you.
Oh, Mama, stop it. Oh, Chineke! Chineke!
Èmi máa pa kò ní dá fáwọn èèyàn ẹ̀. Aṣunú, ádáradá òṣì, bóyá rí, àfi bí ẹrù olè. Chioma. What's the meaning of this now? Stop, shebi we are playing ni. Uh-uh.
I know say if marriage don spoil, e don spoil be that o. All the thing wey una tell me, I try so tey e no work.
You don't even want to hear my own side of the story. Ọkọ mi láti move kúrò nílé. He wanted to move to the guest room. Ó níbẹ̀ ló máa máa sùn. Ẹ believe pé mo ní láti fi owó bẹ ọkọ mi kó tó di pé ó padà wọnú yàrá wá bá mi. Can you just imagine?
Don't even get me started on my own gist because ó loud gan. In fact, ó ti loud jù. Ẹ wo, Mrs. Odetola, I personally have given up. It is not possible to have a perfect marriage. I give up. Ha!
Ẹ wò, tí ẹ bá ní sọ pé ọmọ kékeré ara mi pé mò ń dá sọ̀rọ̀ yẹn, má bínú wa o. Ṣẹ́rí, I told my sister not to get married, but she wouldn't listen to me. Mo sọ fún wọn, mo ní ẹ̀yin tó lóun ti bless, tẹ ní adúró owó tẹ ní yìí, ẹni ọkùnrin tẹ bá meet títọwọ́ yín ló fẹ́ gbà, òun ò ní gbọ́ mi. Àfìgbà tán make sure pé àwọn marry. Ṣé ti rí báyìí sí? Ẹ̀yin lè fọwọ́ ara yín fà o.
Wallahi, you be better girl. I don't hear wetin you say.
Okay. Ẹ̀yin sisters, ṣé rántí ìgbà tá a máa bẹ̀rẹ̀ ọ̀rọ̀ counseling ṣe counseling, mo sọ kinní kan fún yín pé nothing good comes easy. Ṣé rántí pé mo sọ fún yín? Ẹ wò ó, ṣé rí gbogbo issues tí kọ̀ọ̀kan nu yín face nínú marriages yín, gbogbo problems yẹn wá, ó ṣe é resolve. Gbogbo ẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan ló ṣe é resolve. Ṣé rí tí nǹkan bá ti ṣẹlẹ̀ bẹ́yẹn, èèyàn máa tún ṣe kí ni? Èèyàn á tún kórajọ, á tún ṣarajọ, á tún gbìyànjú ni, á tún try. Ẹ mọ̀ pé mo sọ fún yín, èèyàn máa tún try ni kó lè achieve the best nínú marriage èèyàn ni. Tẹ bá rántí, ok, àwọn Yorùbá sọ pé orí bíbẹ́ kọ́ lògùn orí fífọ́. Tẹ́ṣin bá dẹ̀ dá ni, èèyàn máa ń tún gùn ni.
What is the meaning of ẹṣin?
Chioma, Sister Chioma, hold on.
Yes, ma'am.
Sorry, excuse me. See, like when you have a problem, you will not say because of this problem, you know, I have to kill myself or that is the end. You just have to try. You give it a try. Like if you fall down, you pick yourself up and you go on. That is what I'm trying to say. You keep trying. You try and try and try and try countless times. So kò ṣe pé torí pé bóyá nǹkan báyìí ti ṣẹlẹ̀, ayé dẹ̀ ti parẹ́ nìyẹn. No, it doesn't work that way. So kò tí mò ń try láti ṣàlàyé fún yín nìyẹn. And ẹ rántí mo tún sọ kinní kan fún yín, mo ní àdúrà ló lè ṣẹ́gun gbogbo nǹkan. Ṣé ẹ̀ ń pray ṣá?
We dey pray small small jare.
Small small. Ẹ máa tẹra mádùúrà. Ẹ máa tẹra mádùúrà. You just have to keep praying. Okay? Don't worry. Our next, no, our next session, ó ní topic tá a máa sọ nípa. But before then, mo fẹ́ invite gbogbo yín fún wedding anniversary. Yes, I want you to come to my house and have lunch. And then, ìyẹn máa serve opportunity láti meet husband mi.
Okay.
I mean, my darling pastor husband. So that ẹ lè tún meet ẹ, àwọn náà tún lè máa fàdúrà jagun fún yín.
Okay o, àti gba yín mà.
Sweetheart mi.
Yes, ojú.
Ẹ pẹ̀lẹ́. Ó ga o.
Kí ni?
Marriages àwọn ọ̀rẹ́ mi, gbogbo wọn pátápátápátá, kò sí tí ò ní issues. Mo ti counsel wọn títí, mo ti advice wọn títí, ẹ wo, ó ti wá ń sú mi. Èmi wá ń wò pé bóyá ẹ̀yin gangan lè bá wa go into it spiritually. Yes.
That's very thoughtful of you. Ẹlẹ́wọ̀n mọ èèyàn mélòó ló gbàdúrà fún òun. Ah, èṣù ti jọba. Tó bá mọ ohun téṣù fi àwọn ọkùnrin dánwò nígboro. Ah, no, no, no. But a gbàdúrà sí tàwọn ọ̀rẹ́ yìí. Màá sọ fún Pastor Thomas àti Brother Stephen. Wọ́n á wá ṣe àdúrà yẹn. Ẹ ṣé Brother Stephen ní oní ẹ̀ẹ́dì àwọn prayer warriors. Oh yes. Ọlọ́run á gbàdúrà yẹn. Ọlọ́run á gbàdúrà yẹn.
Ọlọ́run àtúbọ̀ máa sọ agbára tìyín náà dọ̀tun. Kí ló ń bá kí I don't know. Mo mọ nǹkan tí mo lè ṣe without you. Ẹ wò ó ṣe rí ngbà mi, ó dẹ̀ ké. Ẹ wò ó ṣe rí, ó dẹ̀ wí pé Ọlọ́run mọ̀ mọ̀. Ó ti wò mí pé Mi ò lápọn kí n máa wá ọkùnrin kiri kí n máa ṣe ló fi mọ̀ọ́mọ̀ fi mí ṣe adé orí mi. Ipe kí n rọra farabalẹ̀ o pé ẹni tí wọ́n fi ṣe adé orí mi yìí o, ẹ mọ̀, ó máa máa múnú mi dùn. It's true, sometimes I'll just sit and say, "Thank you, Lord, thank you, Lord, for this special man in my life."
Wọ́n á fi kèrègbè rán ẹni iṣẹ́ àrèmábọ̀.
That's Auntie Clara. Auntie Chioma. And then Auntie Clara. Okay. That's for Auntie Clara. Wàá ṣapá bí apá student. Gbé nǹkan tó máa gbé e. Okay. Thank you. Ẹ ṣé o, auntie student. Okay, let's bless the food. Bless this food, O Lord, and provide for those who are in need, for Christ's sake. Amen. Okay, so dig in.
Are you not eating?
Ah, èmi ò kí ń jẹun tí ọkọ mi ò bá sí around.
Wait, wait. So you never eat alone?
Never.
Auntie, mommy àti daddy, wọ́n jọ máa ń jẹun ni, mommy ò dá nìkan jẹun.
Really?
Yes.
Ìfẹ́ ìgbà o.
Daddy, welcome.
How are you, my dear?
I'm fine.
How was your day?
Fine.
Good. Good. Ah, you didn't tell me pé a máa lálejò.
We actually make a secret ni. Àwọn ọ̀rẹ́ mi rèé.
Okay.
This is Chioma.
Chioma, how are you?
And this is Clara.
Clara, how you doing?
Ó tún kù kọ Bímbọ́.
Yes.
Ó lè bá wa ká tó ṣe tán.
Okay.
But ó dà kó sáré run around kan fọ́kọ ẹ̀.
Good.
We just met actually.
All right. Then relax, okay, enjoy ara yín.
My husband, the man of God, Pastor Odetola.
Ẹ gbádùn ara yín o. Ẹ má mind wa. My dear, I got you something.
For me?
Oh, yes.
Are you for real?
Yes. Mo kàn rí ní High Street. Mo ní pé.
Oh, it's so beautiful. Wristwatch. Oh, torí mo ti sọ wípé mo like ẹ̀. Ẹ sọ ẹgbẹ́ mo bẹ̀rẹ̀ lọ́wọ́ mi. Ẹ ṣe mo like ẹ̀ torí pé fẹ́ gẹ̀tẹ̀ fún mi.
Yeah.
Honey, thank you. God bless you.
Daddy, Daddy, too fair.
What?
Where's my own?
Hey, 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 please, please. Auntie jealous, jealous, leave my husband out of it.
Mommy.
Tó bá ti dìgbà tí wọn náà bá máa rí ọkọ àmàlà gift fún ẹ. Until then, please leave my husband out of it.
It's beautiful.
Thank you. Thank you. Thank you. Thank you, darling. Rárá wo, ó máa méje gbọ́dọ̀ rọ́wọ́ ẹ̀ ń bẹ̀. Bless you. Ẹ ṣé, mo dúpẹ́. Ojú mi tí thank you.
Màá join you later. Ẹ kí n bá yín lókè.
Okay, Daddy.
Yeah.
Lọ jẹun kó máa lóò diet gbogbo ìgbà, ìwọ ló mọ̀. Ẹ má bínú, mo fẹ́ lọ gbọ́kọ̀ mi.
Okay.
Mo kò fẹ́ yọjú iṣẹ́ mo fi ṣe pínpín sí ọkọ. Oh, yeah. Ah, you can see now.
No, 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 baby, baby, hold on, hold on, just hold it there.
What?
This is your matrimonial home. Ṣé o rò pé nǹkan tá à ń try láti ṣe kò right?
Oh, no, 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 no. Ah, lè ṣe irú kan báyìí. Come on, don't do that. No.
Èmi tí mo ní ká wá síbí báyìí, I'm not stupid. Mi ò stupid. My husband is not home and he won't be back till next week.
Baby, you can't do this here. No, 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 no.
Ṣeré jàre.
No, no, we can't do no, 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 no.
What's wrong with you?
Stop.
What's wrong with you?
Can you see I'm drunk?
With you.
No, we do this another day.
Why are you like this?
Hello. Clara!
No, no, listen, No, listen, let me explain.
Nínú ilé mi. Hello, what? Are you mad? Come back. In my house. I'll kill you.
Oúnjẹ wà ní kitchen, bá mi serve ẹ̀.
Clara. Clara. Jẹ́ kí orí ẹ. I have neither opened or read any of your stupid notes. Any of your stupid notes. Tó ní ayé ẹ̀, má kọ nonsense note kankan sí mi mọ́. Ìwọ aláìlójútì obìnrin. And you have the guts. I mean, you brought your boyfriend to our home. Clara, our home. Táìpé mi ò tètè wọlé sásìkò ni, mo máa gbé lọ sí matrimonial bed wa. Àbí aláìlójútì obìnrin. Mi ò ní interest nínú note ẹ mọ́.
Richard, I'm sorry. I didn't mean to.
You didn't mean to what? You didn't mean to what? Talk! Sọ̀rọ̀ tó wà lẹ́nu ẹ̀. You didn't mean to what?
Leave me alone! Ah, ṣé o tún fẹ́ pa mí ni? Gbogbo agbára tó yẹ kó máa fi jì mí lórí bed, kó máa fi go places, kó máa fi do things. Òun ló fi dì mí mú yìí. Ó fẹ́ ṣe mí léṣe ni. Wọ́n ní mo ṣe ṣìnà, ó sì mi ò ní ṣe màá dúró díẹ̀. I tried to make it work. I tried. Ìwọ ló ti mi síta. Richard. Richard!
Madam, ẹ má sunkún, ẹ má sunkún mọ́. Gbogbo nǹkan tẹ́ ẹ̀ ń sọ látàárọ̀ ni mo gbọ́. Kò sí èyí tí mi ò gbọ́ ń bẹ̀. Bó yà mí lẹ́nu gan ṣá o. Àṣé bí ọ̀gá ṣe dùn wò lọmọkùnrin tó, wọn ò mọ kankan ṣe. Ah, ẹ kú rọ̀jú o. Ah, ẹ kú rọ̀jú gan ni o. Madam, ṣùgbọ́n àmọ̀ràn mi fún yín ni pé kẹ́ má fi bí sílẹ̀, ẹ má fi bí ayọ̀ yín sílẹ̀ o. Ẹ wò, tí wọ́n bá ní àwọn ò ní fún yín ní nǹkan tẹ́ ẹ fẹ́, ẹ má ti torí ẹ̀ fi bí ayọ̀ yín sílẹ̀ o. Àmọ̀ràn tèmi fún yín nìyẹn o. Bẹ́ẹ̀ kí ni? Èmi ò ní kẹ́ lọ bẹ̀ wọ́n o. Ẹ̀yin lẹ mọ̀ pé ẹ máa fojú wọn mọ́ra. Gbogbo nǹkan tó wà nílẹ̀ yìí, ẹ ṣe bí ẹni pé ẹ ríro. Ẹ dẹ̀ máa ṣe nǹkan yín níta.
Ṣé yẹn dẹ̀ máa wà okay?
Bíbélì náà ló sọ wípé ìbùkún ni fún ọmọ ọ̀dọ̀ náà tó fọgbọ́n ṣe. Ẹ máa fọgbọ́n ṣe ni o. Ẹ má fi bí ayọ̀ yín sílẹ̀, madam. Ẹ má para yín, ẹ má gbéra yín lẹ́nu. Ẹ fọgbọ́n ṣe ni.
Àti Kàrímọ́, mi ò máa parọ́. Tẹ bá rí bó ṣe ṣe, bó ṣe ṣẹlẹ̀ gangan ni mo sọ fún yín Ọlọ́run.
Lóòótọ́, fi hàn wá bó ṣe ṣe lẹ́ẹ̀kan náà, báwo ló ṣe lóṣù?
Wí báyìí.
This more really. Ó kàn wo nǹkan lẹ́ẹ̀kan ríyàn tó ṣubú lẹ́ẹ̀kọ́ dẹ̀ sí àmọ́ bó ṣe ń mìmí kẹ̀.
Mọ́rílì, you are such a clown. Ah! No, such a clown kọ́ o. Nǹkan tó ṣe mà nìyẹn Ọlọ́run. Ah. Eh.
Ẹ káàbọ̀.
Kí ló pa yín lẹ́rìn? Àti kéèkì mo ti ń gbọ́ ariwo yín.
Mọ́rílì ló ń pa wá lẹ́rìn láti. Mọ́rílì ṣe bó ṣe ṣe lẹ́ẹ̀kan kí dáàdì rí.
Mọ́rílì, kí ló ṣe tó ń gbọ̀n lójú kan?
Bó ṣe máa ń ṣe nìyẹn, tó bá ti rí dáàdì báyìí bó ṣe máa ń gbọ̀n ni.
Gbé ẹnu ẹ, ṣé wọ́n lọ̀rọ̀ tọ́ sí ni? Ìwọ gan bó ṣe máa ń ṣe nìyẹn. Ṣé ìwọ kì í máa ń yòdì? Ẹ kúrò ẹ kúrò kúrò.
Bá wọn ní kitchen kẹ́ lọ serve oúnjẹ. Sọ fún Karina ẹ wá serve oúnjẹ dájú. Sweetheart mi, ẹ pẹ̀lẹ́.
Hi, baby.
Ah, my love. Mo máa rò pé màá ti lọ bí iṣẹ́ màá ní.
Mo ní kí n sáré arrange fún kìíní tó máa lọ ni.
Ìgbà tí mo jí tí mi rí ni. Ó dà bó ṣe tí ì lọ. Fẹ́ ká sọ̀rọ̀. Yes.
Okay. I'm here. I'm here with you.
Má bínú jà. Sórí ọ̀rọ̀ tó bá mi sọ. Mo ti rò gbogbo ẹ̀. Tó ní kí n wá àkànṣe pé iṣẹ́ jókòó sílé ò make sense. So mo ti wò pé kémi náà kí n bẹ̀rẹ̀ small business kan.
Thank you, Jesus. Ah, Ọlọ́run ṣé o. Finally. Okay, so what exactly do you have in mind?
Well, mo rò so many things, yeah, but mo kàn feel pé tá bá wò ó sí economy tá wà yìí, ọtí ń tà. Kò sí ní báwọn boys ṣe lè sọ pé àwọn broke, wọ́n á mọtí, wọ́n á jàsùn, wọ́n á jẹun kú ọ̀bì. So mo fi wò pé bí a kì í ṣí bar àbí lounge, mo wá ṣe cost ẹ̀, mo wá wò pé manageably 20 million àtó. Then kí n má bàa fọwọ́ sínú owó yẹn, mo rò pé 200,000 every week tó bá ń fún mi, mo máa fi yẹn sustain. Mi ò ní fọwọ́ kan capital tó fún mi, iṣẹ́ á lè máa lọ. You understand? Tó máa parí ẹ̀, you be proud of me o. Ìwọ gan wàá wò pé ah, mo ní, as in, that thing is there, ọpọlọ yẹn wà ń bẹ̀. Yeah.
20 million naira. 20 million naira. No, mo fẹ́ wà sure nǹkan tó sọ ni.
Bóyá ó rò pé kò tó fún business yẹn, mo máa manage ẹ̀ ni o, because of àwọn tèmi náà mọ̀, àwọn tèmi náà mọ̀, you understand? So.
Mo manage 20 million naira. So màá tún máa fún ẹ ní 200,000, àbí?
Every week, má bàa fọwọ́ sínú owó tó fún mi. Ṣé ó dáa kí n sọ pé owó tó 20 million tó fún mi, mo ti fi jẹun tán ni?
I should have known.
That.
Honestly, I should have known that a leopard can never change its spot. Tókunbọ̀, ṣó fẹ́ bà ayé mi jẹ́? Èló gan-an ni gbogbo owó tí mo fi ń ṣe business tèmi fúnra mi tí wọ́n wá fẹ́ gba ₦20 million? Ah! Ó dẹ̀ ṣàánú ajé, ó dẹ̀ ṣàánú àwọn tó bí mi lọ́mọ, kó ṣàánú èmi fúnra mi. Kí ló dé? Ṣé mi nìkan máa kọ́kọ́ lọ́kọ láyé ni? Àbí kí nìkan tó ṣẹlẹ̀ tó fẹ́ pa mí? Ó fẹ́ jẹ mí run, àbí?
Hey, hey, please, excuse me. What is wrong with you? A dẹ̀ ń sọ, ó dẹ̀ ń pariwo, dẹ̀ ń pariwo, dẹ̀ ń pariwo. Èló 20 million tó lè fún mi? Yes now. Jẹ́jẹ́ ni mo jókòó. Ìwọ ló sọ pé kí n lọ wá nǹkan tí mo lè máa ṣe. You said I should get something doing. Okay, fine, nǹkan tí mo dẹ̀ lè rí tí mo rí òun ni mo ti sọ pé kò mówó ẹ̀ wáyé. 20 million ò pọ̀ jù, ṣé mi ò mọ̀ èyí tó ń pa spa ẹ̀ ni?
Ẹ kò lè pọ̀ jù. Ìgbà tó jẹ́ pé òkú ẹ̀ ò mọ iye ara gan. Ìgbà tó ò ṣiṣẹ́ owó gidi kan rí, tó bá jẹ́ pé ò ṣiṣẹ́ owó gidi kan rí, tó ò ṣiṣẹ́ ajé rí, tó ò ṣiṣẹ́ ògùn rí, wàá mọ̀ pé ₦20 million kò ń ṣọmọ kékeré owó. Kémi kó ₦20 million fún ẹ, àbí? Ẹ́ ah, ó tiẹ̀ ti dà bẹ́ẹ̀.
I understand where this is going. You know what? You know what? You know what? Listen to me very well. Mi ò need owó ẹ̀. Get it into your thick skull. Kò ṣe dandan ní kò fún mi lówó. Kò ṣe dandan. You understand? Di owó ẹ̀ mú. Torí mo mọ ẹ̀yin obìnrin o. I know you well, ẹ̀yin obìnrin. Torí the next thing tó máa sọ sí ni pé I picked him from the gutters. It was nothing before kí n tó mu. Èmi ni mo gbọ̀n, èmi ni mo jẹ́ kó rí bó ṣe rí. No! You did not pick me, Tokunbo, from the gutters. Mo ti wà alright. Mo ti wà okay kó tó mú mi, kó tó rí mi, kó tó sọ pé ó fẹ́ fẹ́ mi. Yeah. If I was unkept, o ò ní rí tèmi rò now. Yes. Tó bá yẹ kí mi ò ṣe é rí, ṣé o máa sọ pé ó fẹ́ fẹ́ mi ni? And ever since, I've been doing my best. Kò sí nǹkan tó fẹ́ tí mi ò ṣe. Tó bá sọ pé ó yá, ó yá ni. Tó bá sọ pé látẹ̀yìn, ẹ̀yìn ni, wájú nà wájú. Kí ló tún fẹ́? What else do you want from me? It's not easy to jiggy. I give you every time. Bí ṣe ń ṣe báyìí ni mo ṣe. You think it's easy? No, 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 no. It's not easy. See, I jiggy. Mo jiggy, I jiggy, I dig it in. I jiggy all the time. Ṣé o rò pé ṣé kéré mò ń ṣe ni? What are you saying? Fún mi 20 million, man.
Yes, I've paid my dues. I deserve some accolades, baby.
Excuse me, what are you saying as well? Joshua achievement.
Sure, yeah.
Oh, really?
Yes.
Achievement?
Yes, it is.
Hey.
Baby, hurry up and finish your food. Auntie Karina, she's waiting for you to take you to school. Auntie
Be a good girl, okay? And make sure you finish your studies.
Bye, my love.
Bye. Daddy, are you going to work today?
Oh, no, my love. I am.
How about you, Mommy?
Baby, I want to rest.
Okay, then, can I ask you both for a favor?
What's that, baby? Go ahead.
Can you pretty please with cherry on top? Try not to fight before I get back.
We won't, darling. Oh yeah, hurry up. Take her to school. To say, I'm not darling. Bye-bye.
So smart. So smart. I love you. Kí ni? Hey, hey, kí ló fàgbé? Kí ló ṣẹlẹ̀? I have told you severally not to be speaking your dialect in this house again, especially when I'm around. Kí ni gbogbo rubbish yìí? See, take your time. Ṣé mo kí mò ń sọ fún ẹ? You know yourself that I don't understand your language. Chioma, Chioma, I am telling you. Ṣé mo kí mò ń sọ fún ẹ? One of these days, I am going to give you a taste of your home medicine.
Major!
Dialect jọ.
Did you just hear what your daughter said?
Ó lè bá mi tì ní.
I'm looking for my job. Mi ò fẹ́ wà lẹ́yìn rárá o. Sọ fún ẹnìyẹn.
Wọ́n dẹ̀ sọ fún mi, mi ò gbọ́ ni o. Ìfẹ́ ló sún mi délé. Ó bó ṣe ń sọ Yorùbá. Mi ò fẹ́ wàhálà rárá mi. Mi ò fẹ́ wàhálà rárá mi o. Òun sọ Yorùbá bí ẹni tó gbé odó mì. Ó má kan ẹ lẹ́yìn. Kó má jẹ́ kéyìn ẹ kó worn out. Adáradá òṣì. You are beautiful. You are pretty with empty brain. Nonsense.
Wá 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 lọ kọ́. Fọlá.
Lọ́jọ́ ọjọ́ sí àwọn àgbà ìwà ìbàjẹ́, àní má bá hùwà bàjẹ́ ṣígbà fún wọn ní. Ẹ jáwọ́, ẹ jáwọ́ nínú àìdá. Ẹ jẹ́ ká lọ jáwọ́ nínú àìdá. Lọ́jọ́ ọjọ́ sí àwọn àgbà ìwà ìbàjẹ́ wí.
Ọlọ́run ọba, dẹ̀ gbà mí. Ogun yìí ti pọ̀ jù fún mi, bá mi jà. Ọlọ́run jọ̀ọ́ bá mi jà lájàyè. Aláàánú ni Ọlọ́run, ṣàánú fún mi, ṣàánú fún mi. Ẹ̀yin áńgẹ́lì òde ọ̀run, ẹ dìde kẹ́ jà fún mi. Olúwa jọ̀ọ́ jà fún mi. Ọlọ́run jọ̀ọ́ jà fún mi. Ogun yìí ti pọ̀ jù fún mi. Ọlọ́run ṣàánú fún mi. Ọlọ́run ṣàánú fún mi. Ọlọ́run gbà mí lọ́wọ́ alágbára tó ń fọwọ́ agbára ní mí lára. Ọlọ́run ṣàánú mi, ṣàánú mi. Olúwa jọ̀ọ́ jà fún mi. Olúwa jọ̀ọ́ jà fún mi. Ìyà yìí ti pọ̀ jù. Ọlọ́run.
Mímọ́, mímọ́, mímọ́ s'Olódùmarè, ojú ẹlẹ́ṣẹ̀ kò lè rí ògo rẹ̀. Mímọ́, mímọ́, mímọ́ s'Olódùmarè, ojú ẹlẹ́ṣẹ̀ kò lè rí ògo rẹ̀. Mímọ́, mímọ́, mímọ́ s'Olódùmarè, ojú ẹlẹ́ṣẹ̀ kò lè rí ògo rẹ̀. Mímọ́, mímọ́, mímọ́ s'Olódùmarè, ojú ẹlẹ́ṣẹ̀ kò lè rí ògo.
Yúrẹ̀, ìwọ ló ní àdúrà tí wọ́n ń gbà yìí. Àbò rí pé orúkọ ẹ̀ ni wọ́n ń pariwo tàntàn ni.
Òótọ́ ló sọ, àmọ́ èmi kọ́ ni mo wà nídìí ìtúsílẹ̀.
Orúkọ mi kọ́ ló yẹ kó máa pè, Michael ló yẹ kó máa pè.
Ọ̀pọ̀lọpọ̀ ọmọ ènìyàn wọn ò mọ̀ wípé gbogbo áńgẹ́lì ló níṣẹ́ tí wọ́n ń ṣe ní ọ̀tọ̀ọ̀tọ̀. Àwọn kan ń pariwo èyí tó bá wù wọ́n lásán ni. Orúkọ áńgẹ́lì tó bá ti wá sí wọn lẹ́nu ni wọ́n ń pariwo.
Òótọ́ ló sọ, àmọ́ bí ọmọ ènìyàn ṣe ń pariwo orúkọ mi ìtọ̀tàn. Ah, Michael, tètè lọ dá lóhùn kó lè Fèmí lọ́rùn sílẹ̀.
Ẹ jẹ́ kí a máa wò wọ́n ná. Èmi fẹ́ mọ ibi tí wọ́n fẹ́ bá yàrá já sí, torí bí mo ṣe ń wo yìí, ó dàbí ẹni pé mi ni mo níṣẹ́ yìí.
Mọ̀rẹ́lẹ̀. Juice mo ní gbogbo àdá àbí kò sí mẹ́rin.
Kí ni problem ẹ̀ náà? Ah! Kí ló ṣe girl yìí? Daddy, ṣé kò kí ń ṣe ẹ̀mí Ọlọ́run tó wà nínú tiyín ló ń antagonize ẹ̀mí èṣù tó wà nínú girl yìí?
Ilé ìkútí ẹ̀ sẹ́mi.
Ọmọ yìí ní deliverance ò ẹ̀ rò bẹ́ẹ̀.
Kò sẹ́mi kankan lára ẹ̀. Bó ṣe dúró ìtẹ́mi bá lára ẹ̀, iná máa ṣẹ́yọ lára ẹ̀ ní. Kò sí ọkọ̀ yọ̀dẹ̀ ni tó ń gbọ̀n wọn ní gbé juice wá, ó pọ̀ tó ń bla. Kó wọ́n wá lọ wá bó ṣe máa kó kí ni.
Lọ́wọ́ kókó wá clean ẹ̀. Ẹ máa wò, ẹ máa wò, ẹ wò, ẹ wò. Mo ní kò lọ mú kòkó wá clean ẹ̀ up.
Kí ni kò lóun òkè yẹn lẹ́sẹ̀? Kí ló ṣe?
Ó ti fọ́ ọ̀nà mú kí ni wá tó máa fi gbá.
Mo lè ti rí àwọn
Karina. Karina!
Ma, sorry.
Kí ló wá wò tó tó yẹn?
Ọ̀rọ̀ ọmọ iná ló ń yà mí lẹ́nu ma.
Lọ sí kitchen kó dish out oúnjẹ kó dẹ̀ wá set table.
Yes, yes.
Níbo ló ti rí wọn kó wá láti jọ ẹ̀? Ìkan fọ́ tọ́ḿbìlà, ìkan ṣe díẹ̀ díẹ̀, kí combination wo ni ẹ? Wo ìbá ní kó wá kó.
So, Mr. Tokunbo, I hope you're enjoying yourself.
Yeah, I'm fine.
Okay. Alright, so the reason why I called this meeting, mi ò fẹ́ beat around the bush. I don't want us to have any long ass talk. The reason is because ẹ mọ̀ pé èmi àti ìyàwó yín ọ̀rẹ́ ni wá. Èmi àti Bímbọ́ are close gan. So wọ́n máa ń sọ̀rọ̀ fún wa, wọ́n máa ń sọ pé ẹ good gan, ó sọ pé Spartacus nìyín, that you are wonderful in bed and everything. So wọ́n rò pé when I want this thing, why am I holding back? Kí ló tí mo ṣe ń?
Ṣé Bímbọ́ ló sọ bẹ́ẹ̀? Anyway, she's right. Spartacus ni mi, full season, 1, 2 and 3. But ẹ tí eat ẹ like ẹ tí really sọ bí mo ṣe fẹ́ come in àti nǹkan tẹ́ fẹ́ lọ́wọ́ tèmi.
Mr. Tokunbo, kò sọmọdé ń bí, we are both responsible adults. So ẹ ti mọ̀ nǹkan tí mò ń try láti sọ. I want us to ká ní affair, ká jọ máa roll, do things together. Spartacus skills ní yẹn kẹ́ máa lò fẹ́mi náà, ó yé yín. That's it.
And it's not gonna affect my marriage.
Why? Èmi kò ready àti kúrò nílé ọkọ mi, man. So let's just do it however.
Alright, no problem. You seem to be someone tó máa wà understanding, tó dẹ̀ máa mọ bó ṣe ń tọ́jú ọkùnrin. What I don't like is àwọn obìnrin tó ń mọ ọkùnrin tọ́jú. I like when a man is pampered. Bẹ́ẹ̀ ṣe rí mi, mo ti bàjẹ́ gan. I like gifts. I like when you give me money, when you show me love, when you give me gifts. Kẹ́kọ̀ọ́ dédé mú mi, kẹ́ gbé mi lọ síbi wọ́n ti ń ta mọ́tò, kẹ́dẹ̀ ní náwó sí mọ́tò tó wùn ẹ̀ kí n dẹ̀ mú.
Don't worry.
You understand? Tẹ́ bá ti ń ṣe yẹn. See, area of comfort mi, ibi tó wà comfortable fún mi jù láyé yìí, I'll start láti bí etí yín títí dé the middle part, the down part. See, I will make you scream my name. Tẹ́ bá wà lẹ́gbẹ̀ẹ́ ọkọ yín, ẹ máa ti pariwo, ah, Tókunbọ̀ tán kẹ́ tó mọ̀ pé ọkọ yín wà ńbẹ̀.
Hey, Richie ti bàjẹ́.
You understand? So ẹ gbàgbé ẹ. Ẹ mọ̀ nǹkan tèmi ń rò. Hotel tá a wà yìí, bóyá kẹ́kọ̀ọ́ gba yàrá. Ẹ fi 2 million bá mi ṣeré, ẹ jẹ́ kí n wo nǹkan tó máa ṣẹlẹ̀.
2 million.
Ó kéré àbùkù.
Kò pọ̀, wà okay. I'll do whatever. Just ẹ ṣáà máa ṣe gbọ́n nǹkan tẹ́lẹ̀ máa ṣe yẹn.
Ẹ mọ̀ nǹkan, ẹ jẹ́ kí n tún fún yín ní assurance. Tí ẹ bá fún mi ní 2 million ṣe transfer yẹn, Àjọ wa lájọṣepọ̀, tí ẹ bá wà satisfied, màá refund owó yín.
Kí ló dé tẹ̀ ń rẹ́rìn?
Michael ló lọ ṣe iṣẹ́ ìtúsílẹ̀ láàrin àwọn ọmọ ènìyàn. Àmọ́ nǹkan tó sọ ó pani lẹ́rìn gan. Michael sọ fún un.
Mo rí i pé wọ́n ń ṣe ìtúsílẹ̀ fún arákùnrin kan ni. Adarí ìjọ náà, ẹ̀mí èṣù ló lò, ó tún wá ń porúkọ mi. Mo kàn wò ni ọ̀rọ̀ ọ̀hún sì wá pa mí lẹ́rìn tó pọ̀.
Ọ̀rọ̀ àwọn ọmọ ènìyàn lágbára. Ọ̀pọ̀lọpọ̀ ilé ìjọsìn ni wọ́n ti sọ di ilé ìjẹun lásán. Àìmọye ìránṣẹ́ tí Ọlọ́run ò pè tí wọ́n pera wọn.
Nítorí pé wọ́n rí i pé Ọlọ́run ọba ní sùúrù tó pọ̀ jù ni. Àbí?
Ó ga o. Wọ́n tún lórí láyà. Wọ́n tún ń pe orúkọ ẹ̀ láti máa fi máa ṣiṣẹ́ ìtúsílẹ̀ wọn. Tó lè jẹ́ pé ọwọ́ èṣù ni wọ́n ti gbàgbára tó ń lò.
Ó wáyé ká wá nǹkan kan ṣe sí i.
Òótọ́ ló sọ. Ṣùgbọ́n ọ̀rọ̀ Ọlọ́run ṣòro gbìjà. Iṣẹ́ tí wọ́n bá rán wa la máa jẹ́.
Ògo ni fún Bàbá àti fún Ọmọ àti fún Ẹ̀mí Mímọ́. Bí ó ti wà láti kọ́ ṣe, ó ń bẹ sí i, bẹ́ẹ̀ ni ó sì máa rí nígbà gbogbo. Ayé àìnípẹ̀kun, àmín. Ògo ni fún Bàbá àti fún Ọmọ àti fún Ẹ̀mí Mímọ́. Bí ó ti wà láti kọ́ ṣe, ó ń bẹ nísìn, bẹ́ẹ̀ ni ó sì máa rí nígbà gbogbo.
Mọ́rílì, torí kí a má bàa jìyà la ṣe ń yá má jìyà ló fà ọ́. Kò dẹ̀ ní dá kí ẹlẹ́ṣẹ̀ lọ láì má jìyà ẹ̀ṣẹ̀. Heaven help those who help themselves. Á better kó jẹ́wọ́.
Ẹ wo, ṣé bí Bíbélì yìí kan náà ló sọ pé ká gbàdúrà fáwọn ọ̀tá wa?
Old Testament nìyẹn, ò kì í ṣe táyé ìsìn. Jẹ́ kí ẹlẹ́ṣẹ̀ jìyà ẹ̀ṣẹ̀.
Àmọ́ àyà mi ń já, ẹ̀rù ń bà mí.
Mọ́rílì, jókòó síbẹ̀ kó máa ṣe bí òmùgọ̀. Ṣé bómùgọ̀ ni wọ́? Jẹ́ kí ẹlẹ́ṣẹ̀ lọ láì má jìyà ẹ̀ṣẹ̀ kó jókòó síbẹ̀.
Mi ì ṣòmùgọ̀, ẹ wà, Àǹtí Kàrímọ́.
Ẹ̀yin méjèèjì, ẹ máa máa lọ sí shop dèmi. Mo ní one or two things tí mo fẹ́ ṣe. So màá join yín very soon.
Okay. Ṣé shop yẹn ní kaba yín bẹ́ẹ̀ tì dání?
No, no, no.
All right, ẹ má pẹ́ mọ́. Ẹ má pẹ́ mọ́.
Okay.
Baby.
I'll call you back. I'll call you. I'll call you.
Baby.
Sweetheart.
Eh?
Yeah, fine.
I'm fine. Fóònù ẹ ti ń ring látẹ̀ẹ̀kan. Ìyẹn gan mo tiẹ̀ ń pè ẹ́ fún.
Jẹun.
Ẹni náà ló tún pè padà.
Ah, Clara, wo máa gbé ọ̀dọ̀ ẹ̀ náà mo ń lọ.
Eh, who is she?
She's my gym instructor.
Gym instructor.
Yeah, now.
Obìnrin.
My love, obìnrin ṣe gym instructor now. Bóbìnrin ṣe lè jẹ́ gym instructor fọkùnrin, bẹ́ẹ̀ lọkùnrin náà lè jẹ́ fóbìnrin.
Àbọ̀ tí mi ò gbọ́ rí, mi ò jẹ́ rí pé obìnrin máa ń ṣe gym instructor.
Babe, bó ṣe lajú tó, okay, you know what? Maybe I still have to widen that exposure. Mo láti widen it, okay?
Well, okay.
No problem. Èmi ti fẹ́ máa lọ shop láìpẹ́, but before I go, I need a quickie.
Quickie kẹ̀ bí mo sọ pé èèyàn dúró dè mí, let me just. I'll soon be back, okay?
No, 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 no.
Be a good girl.
I said I am not fine. I'm not fine. Ah. No, ṣó ní limit ni.
Okay, I understand. You and whatever. Oh yeah, but fast one.
Yeah, well, of course I can say you know.
Inú ẹ̀ máa dùn tó bá ti jẹ́ nǹkan bíi báyìí, inú ẹ̀ máa dùn.
Yeah, like that.
Let's go, jọ, let me just.
Talk of the angel.
Really angel, no, she comes in.
And she appears. How are you doing today?
I'm fine too.
Fine as well. Ah, kí ló dé tó wá pẹ́?
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ má bínú sí mi. Mo ní láti sáré ṣarajọ fún ọkọ mi láàárọ̀ kó tó di pé mo kúrò nílé. I'm sure you know what I mean.
Ah, ó yé wa.
Na so your matter dey be. Well done, eh?
Thank you.
Má worry, lágbára Ọlọ́run, in 9 months, a máa bẹ kó mọ.
Amen, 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 amen.
Boy, why Clara never reach here now? And she never meet the date.
She called already. Ó lóun fẹ́ lọ meet clients kan.
Hope she's fine.
Yes, she is.
But èní ni Saturday now. Ṣé yẹ kó tún máa ṣiṣẹ́ lénìí ni?
You know she's hardworking. As a regional manager, you know that she has a lot to take care of. You know, uneasy lies the head that wears the crown, they say.
Ó káàbọ̀. Ó yá.
Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀.
My baby. Good afternoon. Good afternoon, Mrs. I know you'll be so surprised to see me.
What a pleasant surprise.
I'm here because of some pressure issue.
Ẹ wá jókòó.
Darling, come here. Okay. What's the matter? Are you okay?
Pressure issues.
Come. What's the problem? I'm sure you're okay.
What can we offer you, please?
Ah, no, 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 I'm okay. Thank you. Well, okay. Ẹ ṣé. Can you please tell the Amon to excuse us?
Oh, why not? Baby, go in there. Go and freshen up. I'm coming, yeah? Or should I help you to carry your bag? Are you sure?
Please go ahead. À ń gbọ́ nǹkan tí ẹ fẹ́ sọ.
Mr. and Mrs. Davis, ẹ jọ̀ọ́, ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí, mi ò ní fẹ́ kẹ́ fi ṣèbínú. Mi ò dẹ̀ ní fẹ́ rí ní ìrí wípé bóyá mò ń poke nose sínú affairs yín. Torí wípé nǹkan tó bá ti affect student mi, ó ti affect èmi náà directly or indirectly.
Can you please go straight to the point?
Sherry, mo notice wípé Diamond ó ti ń drop ní class for some time, and she's always dull or sleeping in class, and she wasn't like that before. Lẹ́ni during break hour, while others were eating and playing, mo rí wípé ó gbórí sí desk. So when I moved closer to her, mo notice pé ó ń ké.
Please, what happened to my baby? Why is she crying?
Hold on, baby. Is there anyone bullying my daughter in school?
No, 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 no.
Then kí ló fà á tó fi ń sunkún? Then why is she dropping in her studies?
After tí mo bá sọ̀rọ̀, I persuaded her, but the only thing she told me was that ẹ̀yin méjèèjì ẹ máa ń bára yín jà nílé. And mo máa suggest maybe you should just allow her to board in school till you sort out your differences. Do you understand me?
Yes, we do, please.
Hmm? Mm-hmm.
Clara, you've changed so much. And I thought you were only pretending to enjoy your husband's company. But this time around, Ó wá dàbí ẹni pé alábọ̀rùn ó ti fẹ́ máa dẹ́rù báyìí.
Jọ, kí ló ṣẹlẹ̀? Obìnrin mọ̀ tó máa ń nájú báyìí, kí ló tó ń nájú tó báyìí? I've told you times without number, mo sọ fẹ́ pé I have to play my cards right so that kò ní suspect anything. Jọ, ṣó fẹ́ dalé mi ni?
Ilé ẹ̀, Clara. So, ìwọ rántí pé onílé báyìí. Pẹ̀lú gbogbo nǹkan tá a ti jọ ṣe. Clara, don't do this to me. Abi, oh, are you seeing another guy?
Ẹ̀ẹ́, aṣẹ́wó ló pè mí àbí? Chris, mo ní kí ló fi mí pé aṣẹ́wó ló pè mí? Ah, kò ṣe fault ẹ. Nígbà tí mo stoop so low as to have a relationship with somebody like you, ó ṣe ní màá rò pé o sí mi. Kò lè ṣe fault mi o. Half man, Richie, half man ọkùnrin tí ò tí mo gbé sílé yẹn, òun ló fà. Kò sí wàhálà, ó ṣe gan, ó ṣe. I'm off.
Clara, kí ló mean? This is too. Hello, Clara.
Ṣé fẹ́ lò ní? Ìyẹn ò dẹ̀ wá mú o. Ẹ kí n máa rí fún ètò ìṣẹ̀lẹ̀.
Lọ́jọ́ ọjọ́ sí àwọn àgbà ìhùwà ìbàjẹ́. Àní má bá hùwà bàjẹ́ àṣìgbà fún wọn ni. Ẹ jáwọ́, ẹ jáwọ́ nínú àìdá. Ẹ jẹ́ ká lọ jáwọ́ nínú àìdá. Lọ́jọ́ ọjọ́ sí o, àwọn àgbà ìhùwà ìbàjẹ́ yìí. Bàbá hùwà bàjẹ́ ó ṣìgbà fún wọn ni. Ẹ jọ̀wọ́.
Ráfẹ́, ìjáfara léwu.
Lóòótọ́ ni ìjáfara léwu. Wo Ráfẹ́, tètè gbéra kó máa lọ torí wàhálà ti fẹ́ ṣẹlẹ̀ báyìí o.
Ohun tí ó dá ò dá kò lórúkọ méjì, kò dá ló ń jẹ́. Òkùnkùn ṣùgbọ́n ayé, ayé òkùnkùn la mi gbé iye, òkùnkùn la mi gbé. Kí la ó ṣe ṣàyè sí ìwà bàjẹ́ gba èèyàn? Àní báwo la ó ṣe ṣàyè sí?
Ráfẹ́, ó ti pa, ó ti pọkọ ẹ.
Ó ti pọkọ ẹ. Ráfẹ́, ká ní àtẹ̀kọ́ta tí ní kò máa lọ ló ti lọ ni kò ní rọ́pò ẹ̀ pa.
Ẹ̀yin kan sọ̀rọ̀ báyìí ni tọ́lọ́run ò bá fún mi láṣẹ, mi ò lè dáṣẹ pa fúnra mi. Ṣé ẹ̀yin ò mọ̀ pé kò sí ewé kan ò lè jábọ́ lórí igi kọ́lọ́run má mọ̀ sí ni?
Kábíyèsí ẹ, ọba alápàdúpẹ́.
Ọlọ́run tí a kò lè dá dúró. Mo gbé ọ̀gá o. Ọlọ́run tí a kò lè dá dúró. Mo gbé ọ̀gá o. Níbi tá a fọ̀rọ̀ náà sí.
Hello, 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 hello. Ẹ káàsán, ẹ káàsán, ẹ káàsán. Ẹ ìyàwó ọ̀gá mi ni. Mo fẹ́ ọlọ́sọ ọlọ́pàá mo bá sọ̀rọ̀. Ìyàwó ọ̀gá mi ni, bẹ́ẹ̀ ni wọ́n pọ̀ ọ̀gá mi. Wọ́n pọ̀ ọ̀gá mi o. Sá. Bẹ́ẹ̀ ni láti Amúlùdùn Estate, nọ́mbà 8 Amúlùdùn Estate bẹ́ẹ̀ nílé wa. Ẹ jọ̀ọ́ ẹ má pẹ́, ẹ jọ̀ọ́ ẹ má pẹ́, ẹ jọ̀ọ́ ẹ má pẹ́, ẹ ṣé, ẹ ṣé gan ní sà.
Léwu kó lè kókó tó jẹ́ ń gbẹ̀rí ẹ jẹ́.
Ó sad. Nǹkan tó ṣẹlẹ̀ sí Bímbọ́ terrible. Ó jọ mí lójú, ó dẹ̀ yà mí lẹ́nu. I don't get it.
Same here, sis. Even tí Bímbọ́ bá ti wà depressed, ṣó yẹ kó ṣe nǹkan tó ṣe yẹn? Ṣó yẹ kó tiẹ̀ fi àwọn ọ̀rẹ́ wò?
Clara. Clara.
Clara!
Sorry, ẹ má bínú.
Kí ló ń rò tó tó yẹn?
Oh, Bímbọ́ iná ni, it's really sad. But ẹ̀yin sọ pé ẹ lọ wò ní police station, yeah? Ṣó sọ anything fún yín?
Lóòótọ́ mo lọ síbẹ̀, ó lóun ní any reason tóun fi ṣe. Ó lóun ò understand, òun náà tiẹ̀ mọ̀. Quite sad. Kò pẹ́ náà ni wọ́dà wa sọ pé visiting hours ti over. Wọ́n dẹ̀ ní kí any visitor má wàá yọjú sí mọ́ títí wọ́n máa fi ṣe case. I mean, that's just about it.
Bó so kò sọ nǹkan kan fún yín?
Kò sọ anything. She didn't tell me anything.
Okay. Ẹ wò, ẹ̀rù ń bà mí o. Because gbogbo ẹ̀ ti wá fall apart báyìí.
Everything just tire me as I dey so. One day, my pikin teacher bring am come home. She say the girl no dey concentrate. Mo ní kí ló ṣe? Ó ló ní ìjà èmi àti bàbá ẹ̀ ti wà constant jù. She just dey cry for school. Ah, I don't know what to do. Everything just tire me. Bimbo, na she dey where she dey now. See Clara, na fake life she dey follow her husband do. Hey. Chai! Chai! Atalamo! Hey.
Ẹ wo, kò sí rọ́nù gbogbo nǹkan tó sọ at all. As in, I'm sincerely scared. I'm tired. What do we do, Mrs. Odetola? Kí la máa ṣe?
Ẹ calm down, ṣẹ gbọ́. Ṣe rí àdúrà, kò sí nǹkan tí apá àdúrà ò lè kà. Kò sí bí ìṣòro yẹn ṣe lè ga tó. Whatever problem, agbára àdúrà máa solve it. So nǹkan tí mo máa ṣe ni pé I'll talk to my husband. So òun àti àwọn other pastors, we will go into praying and fasting session. That is what we will do. And I am so sure that gbogbo problems tó arise, gbogbo ẹ̀ ló máa di pẹ̀tẹ́lẹ̀. But then ẹ láti invite àwọn ọkọ yín kan tẹ̀lé mi.
Iṣẹ́ kí ló gbà? Máa wọ débẹ̀ ni. Even Fola will follow me too. Because he's fed up.
So ẹ má bọkàn jẹ́, ṣẹ gbọ́. I know that God will take control of everything.
Amen.
Mọ́rílì, mo ní kó jẹ́wọ́, kó fi ojú àṣebi hàn.
Ẹ wò, mi ò lè jẹ́wọ́ o. Mi ò ní ìgboyà láti kojú wọn bẹ́ẹ̀ yẹn. Ah, irọ́ o.
Ìgboyà kan ló fi ń ṣe, ẹnu ló máa fi ń sọ, màá wà bẹ́ẹ̀ pẹ̀lú ẹ̀.
Àǹtí Kàrímọ́, ẹ wo, ẹ jẹ́ kí n fìjà lẹ̀ fọlọ́run jà. Ọlọ́run ọba, ọba dákẹ́dájọ́ ni, ó máa ṣèdájọ́.
Mọ́rílì, gbẹ̀nu dákẹ́, mo ní kó jẹ́wọ́.
Ẹ fi wọ́n lẹ̀ sẹ́.
Mọ́rílì, Mọ́rílì, ooo!
Ohun tí ò dá ò dá kò lórúkọ méjì, àìdá ló ń jẹ́. Ayé òkùnkùn la mi gbé, òkùnkùn ṣùgbọ́n ayé, ayé òkùnkùn la mi gbé, iye òkùnkùn la mi gbé. Kí la ó ṣe ṣayé sí? Ìwà àbàjẹ́ gbayé kan. Àní báwo la ó ṣe ṣayé sí? Ìwà ìbàjẹ́ gbayé kan. Wọ́n bá fẹ́ lójú, wọ́n tún fàtà sẹ́yìn.
Ní orúkọ Jésù, kí a wẹ̀ yín mọ́, kí a wẹ̀ yín mọ́. Ní orúkọ Jésù, ẹ yóò pàdánù. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ẹ ò ní ṣìṣe. Ní orúkọ Jésù, ẹ ò ní bá wọn fọkọ ọlọ́kọ. Ní orúkọ Jésù, ẹ ò ní ṣìṣe. Àní ní orúkọ Jésù.
Daddy! Kí ló ṣẹlẹ̀? Daddy! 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 Mommy! Mommy!
Oh, you demonic spirit! Ìyá orúkọ Jésù ló fẹ́ pè. Jákẹ́ ń bẹ̀ yẹn. Má pe orúkọ Jésù níwájú mi. Ta ni ẹ́? Èmi ni, èmi Asmodeus.
Èmi ní pàṣán fún ṣìnà. Mo wà nínú ìgbéyàwó gbogbo yín. Jẹ́jẹ́ ni mo jókòó tí ẹ̀yin ọmọ aráyé pè mí sí ìrìn àjò yín. I am the demon of adultery. I am the demon of gambling. I am also the demon of marriage failure. Mọ́rìlì, mo pàṣẹ fún ẹ, jẹ́wọ́.
Láti ìgbà tí mo ti wà ní kékeré ni dádì ti máa ń bá mi lájọṣepọ̀.
Ẹjọ́, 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 daddy, ẹjọ́, ah, ẹjọ́, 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 daddy, ẹjọ́.
Oh, Daddy, Pastor.
Ìwọ ìyàwó, owó oríláyà, ìwọ ní there is a perfect marriage. Bó ló ti rí? Ta ló fún ẹ? Mo ṣetán ní èmi láti mú gbogbo yín lọ. Ẹ lọ síbi kankan lẹ́nu.
Ráfẹ̀, ìdílé kan ti parun. Ṣó máa máa wò kí ìdílé mẹ́ta tó kù parun tán ni? Ó dẹ̀ wá nǹkan ṣe sí i.
Ráfẹ̀, wá nǹkan ṣe sí i. Àbí?
Ṣé èmi nìkan ni? Ṣé èmi nìkan ni màá máa dàyà kọ gbogbo ogun ni?
Ráfẹ̀, iṣẹ́ ẹ ni. Ìwọ nìkan ló lè ṣe. Ìwọ nìkan ló lè kọjú ìjà kọ Asmodeus. Àbí?
Ráfẹ̀, má gbàgbé ìgbà Sarah tí ọkùnrin méje kú mọ́ lórí. Ìwọ náà ló kojú ẹ̀.
Kérúbù, Séráfù, ẹ gbóhùn yín sókè kẹ́ fi ké polúwa.
Ògo ni fún Bàbá àti fún Ọmọ àti fún Ẹ̀mí Mímọ́. Bí ó ti wà láti kọ́ ṣe, ó ń bẹ sí i, bẹ́ẹ̀ ni ó sì máa rí nígbà gbogbo. Ayé àìnípẹ̀kun, àmín. Ògo ni fún Bàbá àti fún Ọmọ àti fún Ẹ̀mí Mímọ́. Bí ó ti wà láti kọ́ ṣe, ó ń bẹ nísìn, bẹ́ẹ̀ ni ó sì máa rí nígbà gbogbo. Ayé àìnípẹ̀kun.
Àwa kì yóò kú bí kò ṣe yíyè. For it has been written that the mention of the name of Jesus, every knee shall bow and all tongues shall confess that Jesus Christ is the Lord. Bow in the name of Jesus!
No! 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 Raphael!
Níbi tá a fọ̀rọ̀ àná sí, bó bá dọ̀la, ó yẹ ká bá níbẹ̀. Àwẹ̀ má gbàgbé bá ti jọ ṣojú lọ́jà ẹ̀dẹ́, tá a fi jóbi, àwẹ̀ má rántí. Ìwọ nígi tí mo fẹ̀yìntì gbé mi dúró. Bó tilẹ̀ wù kó lè kókó tó jẹ́ ń gbẹ̀rí ẹ jẹ́. Ẹ lọ jáwọ́, ẹ lọ jáwọ́ o nínú àìdá. Ohun tí ó dá ò dá, kò lóko méjì, kò dá ló ń jẹ́. Jẹ́ ń lè gbẹ̀rí ẹ jẹ́ nígbà òjò, nígbà ẹ̀rùn, lọ́sàn-án àti lóru. Àsìní kàkíyèsíyà zine